Ètò ayẹyẹ mùjẹ̀mùkẹ́ ìkẹyìn ọdún ti ọdún 2022 èyí tí àwọn ẹgbẹ́ àwọn olórí òṣìṣẹ́ iléeṣẹ́ ọba tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn gbé kalẹ̀ ni ó pèsè àǹfààní fún àwọn ọmọ ẹgbẹ́ láti àwọn iléeṣẹ́ ọba gbogbo tó jẹ́ ti ìjọba àpapọ̀ láti jẹ àti láti mu àti láti bára wọn dọ́wẹ̀ẹ́kẹ̀ kúrò ní àkókò iṣẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága ètò ọ̀hún Táíwò Adélùọlá, ẹni tí wọ́n ṣojú fún, sọ pé ìjọba àpapọ̀ ti ní ìfarajìn láti ṣe àwọn àtúnṣe ilé ìgbafẹ́ tó jẹ́ ti àwọn òṣìṣẹ́ ọba ní ti ìjọba àpapọ̀ kí wọ́n bá lè rí ibi tí ó dára láti jẹ̀gbádùn. Ní tirẹ̀, alága ìgbìmọ̀ àwọn olórí iléeṣẹ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Ògùn, Iskilu Sẹ́tẹ̀olú, gbóríyìn fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ fún àtìlẹ́yìn wọn. Ó wáá rọ̀ wọ́n kí wọ́n rí i dájú pé wọ́n wà ní gbogbo àwọn ìpàdé tí wọ́n ó máa ṣe lóṣooṣù ní ọdún 2023. Lẹ́yìn náà ni wọ́n gé àkàrà òyìnbó láti ṣe àmì sí ìkẹyìn ọdún 2022 tí àwọn ọmọ ẹgbẹ́ náà sì jẹ ìgbádùn ara wọn. Lẹ́kàn Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn